Ah, bàbá Tinubu pẹ̀lú àwọn governor lóríṣiríṣi wa tó jẹ́ àwọn olórí wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀tọ́ wa tán ti kó sọ́wọ́n Fúlàní, ẹ bá wa gba ẹ̀tọ́ wa padà, because n tá a jọ ń fà yìí, a ní filẹ̀ ní rọrùn. Bó jógun ni, bó jẹ́jà ni, la fi máa gba ẹ̀tọ́ wa kó lọ́wọ́ àwọn Fúlàní, la fi máa kó lọ́wọ́ àwọn tó ń jí wa gbé. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí brother wa yìí, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Bàbá Tinubu, Bàbá Tinubu, Babájídé Sanwó-Olú, Governor Dàpọ̀ Abíọ́dún, Bàbá Adélékè, Ṣèyí Mákindé, gbogbo yín pátápátá àti ẹ̀yin tó kù, Oyèdàtiwa, gbogbo yín pátápátá, mo fẹ́ pé gbogbo yín tí ìbáran ti dárúkọ kó má bínú. Gbogbo yín pátápátá àtẹ̀yìn Senate ẹ́ àníjọ sinmi papọ̀ ní tẹ́ ẹ̀ bá ti gbé refinery fún Yorùbá. Ẹ gbé refinery kúrò lọ́wọ́ Fúlàní sẹ̀. Ṣe fẹ́ bá yé wa jẹ́? Ẹ fẹ́ ta ọjọ́ ọ̀la wa ni? Ẹ̀yin bàbá ẹ ṣe fẹ́ ta ọjọ́ ọ̀la wa ni? Ẹ ń gbé agbára burúkú tó tóbi eléyìí fáwọn Fúlàní. Ṣé ẹ jẹ́ ká wo nǹkan tá à ń ṣe papọ̀ náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ìgbà tí Muhammadu Buhari àti time Muhammadu Buhari lẹ ti endorse ibẹ̀ yẹn fún Dangote. Tí Dangote bá tiẹ̀ wá ní refinery, ẹ jẹ́ kí àwa gangan gangan ká ní refinery wa, kí refinery wa jẹ́ the largest one ní Áfíríkà. Ẹ má gbé agbára lọ́wọ́ Fúlàní sẹ́ẹ̀. Ẹ fẹ́ tà wá ní sẹ́ẹ̀, à nígbà sẹ́ẹ̀. Ẹ̀yin bàbá yìí, ẹ lọ ṣe nǹkan tá a fẹ́. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan tá a fẹ́, mo ní jẹ́ kẹ́ sinmi o, mi ní jẹ́ kẹ́ sinmi. Ẹ̀tọ́ tèmi lèmi ń jà fún o. Mi sọ pé kẹ́ má jalè, mi sọ pé kẹ́ má ṣe nǹkan tó wù yín o, mi sọ pé kẹ́ má di gómìnà, mi ní kẹ́ má ṣe president o. Bọ̀ ọjọ́ ọ̀la ti tèmi yẹn tí ò ní máa ọmọ ìrandíran mi ṣe hookup mọ́, tí ò ní máa wọn ìrandíran mi máa ṣe yahoo mọ́, àní ìyẹn ni kẹ́ gbélé àwa lọ́wọ́ sẹ́ẹ̀. Ìyẹn làwa fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ gbágbára láwa lọ́wọ́. Ìran Yorùbá ò kì í ṣèràn ẹrú. Ẹ lè máa fi English tà wá, kẹ́yìn àti Trump jọ máa play game. Àwa ò ní gbà yẹn sẹ́. Ẹ má tà wá sẹ́. Ẹ bá ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ mi nígbà kẹ́ tà wá nílẹ̀ Yorùbá yìí sẹ́. Ẹ gbé agbára lé Yorùbá lọ́wọ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ jà fáwa gangan. Kí ló fà á tíjọba Yorùbá máa wà lórí àléfà tí ẹ dẹ̀ máa gbé agbára lọ́wọ́ àwọn? Kì í ṣe bẹ́ẹ̀ náà lágbára Dangote àti Gumi pọ̀ tó ni. Bàbá, irú bandage wo lẹ fẹ́ lẹ́jọ́ ṣe? Irú ìmùlẹ̀ wo lẹ́jọ́ ṣe tó le tó yẹn? Ìyẹn gógó lèmi sọ. Mi sọ pé kẹ́ má ṣe nǹkan tó wù yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba òkàn mi, economy Nàìjíríà yẹn ò bá mi. Ẹ má jiyàn gbé mọ́, ẹ má fi wá ṣe politics mọ́. Iṣẹ́ ọpọlọ ní pé ẹ̀ ń sọ pé ẹ̀ refinery Dangote ló máa wá wà ní ṣe ẹ̀wọ̀n ẹ̀nì mi ni. Àwa náà láwọn bàbá nílẹ̀ Yorùbá ni. Wo, ẹ̀yin ọmọ Yorùbá tí ó bá wù yín, kẹ́ má support mi pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí. Ẹ̀yẹ kan tà yín sóko ẹrú, kẹ́ wá máa dún lábẹ́lẹ̀, kẹ́ máa sọ pé kẹ́ wá máa complain fún mi. Ẹ wo, ọlọ́mọ yẹn kojú gbogbo wa jọ bó a ní. Nǹkan tí mo fẹ́ ni pé ẹgbẹ́ agbára lọ́wọ́ Yorùbá títí láéláé. Àwa gangan, àwa Yorùbá la di Nàìjíríà mú. Àwa ọmọ aládé, àwa ọmọ káàárọ̀ òjíire la di Nàìjíríà mú láti ilẹ̀. Ẹ má sọ fún mi pé ẹ Yorùbá kà ní bá tó. Yorùbá ò sí nídìí agbára kankan. Orí ẹ̀dẹ́ lásán lẹ̀ ń ṣe fún wa. Nǹkan tèmi fẹ́ gbà ń bẹ̀ nìyẹn. Ẹ wá àwọn bàbá wa kan tó wà ní US, tó wà ní outside country, tọ́lọ́run ti bless. Ẹ invite wọn wá sílé. Bẹ́ẹ̀ ṣe invite àwọn ọba láti US, bẹ́ẹ̀ ṣe invite wọn wá sí láti àwọn ọba yẹn, bẹ́ẹ̀ ṣe invite wọn wá sórí ipò, ẹ invite àwọn tó kù tó lówó, àwọn big man, àwọn big people wà ní ìlú òyìnbó ń bẹ̀ yẹn. Ẹ invite wọn wá lé, kẹ́ gbé refinery lé àwọn ọmọ títí wa, láwọn bàbá títí wa lọ́wọ́. Nǹkan tèmi ń sọ nìyẹn o. Èmi sọ pé kólóko má roko, mi sọ pé kólódò má rodò. Bó bá ṣe wù yín ni kẹ́ ṣe ṣèjọba yín o. Bọ̀ṣẹ́ rí eléyìí tèmi ń sọ sẹ́, àní ẹgbẹ́ agbára ọjọ́ iwájú lé Yorùbá lọ́wọ́. Ẹ má fọ̀rọ̀ sọ̀rọ̀ Muslim, ọ̀rọ̀ Christian bíbá yà, àmọ́ nǹkan tó ń jẹ́ Muslim kò yé, ìyẹn ò kàn wá. Ọ̀rọ̀ religion ò kàn sáyìn àwa ń bíbá yìí. Ẹlẹ́bọ làwa, traditional, we are all traditional. We Odùduwà, we are all tradition. Ìkan tèmi ń bá yín sọ, bàbá Tinubu, mò ń sọ fún yín báyìí, mi ní jẹ́ kẹ́ ẹ gbádùn ẹ̀ ní sinmi o. Tẹ́ bá lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wà yẹn, máa ṣe second time o. Èmi dẹ̀ ready àti support yín tẹ́ bá support wa. Ẹ bá kò ń ṣe pé mo wá bu yín báyìí, mo ti bu yín sẹ́yìn, mo dẹ̀ máa bu yín tẹ́ bá ti ṣe wọ́n ràn wọ́n ràn bọ̀. Tẹ́ bá ti ṣe wọ́n ràn wọ́n ràn, mo ò ní bu yín. Kò sí nǹkan tẹ́ máa ṣe náà lẹ́yìn kájọ gbéra wa, kájọ disturb ara wa, kájọ dààmú ara wa ní country ni. Kò sí nǹkan kan, kò sẹ́ni kankan tó bẹ̀rù anybody. Ẹ tún bá, kò sẹ́ni kankan tó bẹ̀rù anybody. Ẹni tó bá ti gbàpá lára rí, ọmọ tó bá ti rógun rí, ẹ̀hẹ́n, ogun tún yàtọ̀ sógun, ogun tún wọnú ogun, ogun tún jìnnà sí ogun o. Ẹ understand? Àwa ẹni tí ò bá ti rogun rí ló máa sọ pé ogun ò tó nǹkan. Àwa ti mọ̀ nǹkan tó ń pè lógun. Bàbá, ẹ bá jẹ́ kẹ́nì kankan wá sọ pé òun fẹ́ bọ́ǹbù ilẹ̀ wa, kó wá jó àwọn factory kankan ta tún rí manage bí báyìí.
Kò yé yín? Ẹ má fi wá ṣe politics. Àwa ti mọ bó ṣe ń lọ. Ẹ má fi wá ṣe politics. Tẹ bá fẹ́ lé Boko Haram, ẹ lè pa, ẹ lé wọn pa. Ẹ sọ pé ẹ ń lé Boko Haram, ẹ dẹ̀ ń gbé refinery lọ́gàá wọn lọ́wọ́. Ah, who is Dangote now? Ẹ ṣe ń wá ìníwá ni ẹ máa sọ máa yẹn di the highest, the largest trillionaire in the world, in Africa. Ẹ fẹ́ kó gbogbo Africa lẹ́rú nìyẹn now. Who is Fulani among us in Nigeria? Baba no dey whine us now. Nǹkan tèmi fẹ́ lèmi fẹsẹ̀ má dẹ̀ ṣe máa tẹnu mọ́ wọn ọ̀dẹ̀ kí n pa òun má gbogbo lẹ́nu ọmọ Yorùbá tó bá ti bí ire, tó bá ti bí ẹrí lọ́wọ́ ẹ̀kọ́ lórí burúkú ni. Ẹ jẹ́ kó rán ẹ sí mi. Ṣọláyé ẹ fẹ́ bàjẹ́, jẹ́ kó rán ẹ sí mi. Ọmọ Yorùbá tó jọ́mọ aládé, jẹ́ kó rán ẹ sí mi. Ṣùgbọ́n jẹ́ kó rán ẹ sí mi, torí pé kì í ṣe ti já ẹ àti bàbá ẹ̀ kọ́ ni mò ń jà fún. Ìwò ojú gbogbo wa máa jọ clear, dá máa jọ ti blow bójú ara wa lélẹ̀ ìtakò sí i. Àní ẹ máa gbé agbára fún Yorùbá sẹ̀. Ìyẹn lèmi bá yín sọ báyìí, mi ò bá yín fà lórí bẹ́ẹ̀ ṣe ń ṣe gọ́ọ̀mẹ̀ntì àbẹ́ ṣe ń ṣe Nàìjíríà. Ìsítà tẹ́ ẹ̀ bá sí wá mọ̀ pé ẹ̀ lè gbàgbára fún Yorùbá, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, ká pieces Nàìjíríà dànù, kó ní kálukú lọ. Ìkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Torí tẹ́ bá ṣe ń play game yìí láàrin Dangote sí àwọn US, wọ́n máa balẹ̀ wa jẹ́ o. Àwọn nǹkan ọ̀gbìn wa bíbá yìí ṣẹ̀ ń balance ni o. Gbogbo ayé Buhari àráyè gbìn nǹkan o. Àwọn cassava, kòkó, àwọn ọ̀gẹ̀dẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń survive ni o. Odidi complete 2 years lọ̀gẹ̀dẹ̀ òfin sí nígboro, tẹ́ ẹ bá rántí, torí because I know about farmer, mo dẹ̀ ń ra nǹkan ọ̀gbìn sílé o. So ẹjọ́ torí tọ́ lọ́hùn, nǹkan tí kò ní kó bá wa ní kẹ́ ẹ ṣe, kì í ṣe nǹkan tó máa dogun. Ẹ pé àwọn ọmọ wa, ẹ pé àwọn bàbá wa tó wà nílùú òyìnbó ń bẹ̀ yẹn, ẹ kó resources bíbà yìí, ẹ kó èrè ẹ̀ lé wọn lọ́wọ́, kẹ́ jẹ́ kí èrè yẹn máa jẹ́ tiwa, ká mọ̀ nǹkan táwọn ọmọ wa máa dé bá lọ́jọ́ iwájú. Ẹ má gbé refinery fàlejò ábà. Ẹ má fi wá ṣe politics. Bàbá, mi ò ní gbà o. Mi ò wá bu yín, mi ní gbà ní o, mi ò ní gbà ní. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wà nínú politics, mo mọ̀ pé tí yín ò dí báyẹn ń gbọ́ mi. Ẹ tètè wá solution sí, ẹ wá solution sí lásìkò tẹ́ wà ń bẹ̀ yìí. Bàbá Tinubu, ẹ lọ second time. Second time yẹn, ẹjọ́ wúlò fún wa o, ẹjọ́ wúlò. Ẹni tó bá ní kẹ́ ẹ má lọ, ẹ fèmí àtẹnìyẹn lẹ̀. Mi sọ pé kẹ́ ẹ má lọ, mi sọ pé kẹ́ ẹ má lọ. I'm ready to support you when you ready to support us in Yoruba land. Forget about military power, forget about bandit power, forget about cabal, forget about that. Ẹ wọ́n ní kinní kan, ilé ẹni láti ń jèkúté olúdodo, ibi tí àgbà ti mẹ́kọ̀ọ́ lórí ewé. Ó jọ yé wa, àwa ọmọ Yorùbá, àwa ọmọ adúláwọ̀, àwọn ọmọ káàrọ̀ òjìrì, agbọ́nú agbọ́nta, a dẹ̀ ready àti support ara wa. Mi ìwà bíbá ìwà ṣọ̀tẹ̀ Tinubu ìyàn káyé, but nǹkan tèmi fẹ́ ni pé bàbá, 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 tọmọ ẹni bá ṣiṣẹ́, ẹ jẹ́ kó jèrè. Tẹ́yìn bá wà mọ̀ pé fẹ́ ṣàṣejèrè láyé yín, bàbá Tinubu, ẹ gbé resources, èrè oríire ọjọ́ iwájú tí ò ń ṣoríire 8 years, tí ò tún ṣoríire 4 years, tí ò ń ṣoríire 2 years, oríire ọjọ́ iwájú tá máa dé bá àrọ́mọdọ́mọ wa, ẹ gbé fún Yorùbá, ẹ má gbé fún Fúlàní. Tẹ́ bá ti ṣe yẹn, daddy, ìjà ti parí. Bọ̀ ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ti ń ṣe léyìí, àwọn èèyàn wa kan wà tó jẹ́ pé àwọn kan náà máa gbé Trump débẹ̀ pé ó gbọ́dọ̀ wà? Àbẹ́ mọ̀ pé yẹn máa wà ṣá? Ìsídàkẹ́ ṣe ọkọ̀ bàjẹ́, ẹ máa mú kan nínú méjèèjì ni. Torí tẹ́ bá sọ pé ẹ fẹ́ gbé wa lọ́wọ́ Fúlàní, àwa náà ò ní gbà kẹ́ gbé wa lọ́wọ́ Fúlàní. Ó better kó yìnbó kúkú ṣe kí ni, kó yìnbó kúkú take over everything ńgbà yẹn, kí gbogbo tí gbogbo wa jọ bá wa papọ̀. Fúlàní, ẹ̀mọ̀ wà tó wà lọ́wọ́ àwọn people yìí ni. Òyìnbó ò lè ever wá gbàlú kó tún wá máa pa wá mọ́. Wọ́n kàn máa kó wa slave nìyẹn wà. But Fúlàní, wọ́n máa gbalẹ̀ tó, wọ́n máa pa àwọn other tribe kúrò ní. Wọ́n máa fẹ́ kó já wọn nìkan ló máa remain. Ó yàtọ̀ síra wọn náà ṣe báwọn èèyàn wa ṣáwà ń lo òyìnbó, ṣóyìnbó ń pa wọ́n ni? Kò yé yín. Tóyìnbó bá gbalẹ̀ gan, òyìnbó ò ní pa wá. A máa ṣiṣẹ́ lábẹ́ wọn nítorí wọn ní já wa sí níbi tó bọ́ yẹn ń ṣe plane, bọ́ yẹn ń ṣe fóònù, bọ́ yẹn ń ṣe gbogbo yẹn. Ẹ̀yin ìjọba ló yẹ kẹ́ já wa, bọ́ ẹ̀ já wa sí. Ẹ wá àbádọ́nù wa, ṣáwa àbádọ́nù yín. Tábàlẹ́ṣẹ̀ tá a ṣe ẹ̀ dáríjì wa náà. Àṣẹ ẹ̀yin náà ṣáà ń ṣe lọ́run, Ọlọ́run ṣáà ń dáríjì yín. Nǹkan tá a fẹ́ ni pé ẹ gbé refinery, ẹ gbé refinery fún Yorùbá sáà. Ọmọ Yorùbá tó bá rí fídíò mi tí ò bá ti share ẹ̀, mi ò kò sí kan mi ní sọ̀rọ̀. But nǹkan tó kan èmi, nǹkan tó kàn sáyìn èmi lèmi ń sọ yìí ní ti tèmi, èrè tèmi lèmi ń jà fún. Kò yé yín? Kò lọ fà bó ṣe jẹ́ nìyẹn. Bàbá, ẹ̀mí yín á gùn, mi wá bú yín o. Tẹ̀bọ̀ tẹ bá ṣe nǹkan tí mi ò fẹ́, daddy, máa bú yín o. À máa bú yín o. Mi mọ̀ pa ẹ o, mi mọ̀ pa. Àjọ máa root gbogbo ẹ̀ ní àjọ ń ṣèjọba ni o. Bóyá jẹ́ nìyẹn, kò lọ fà.